Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ṣe ohun ọ̀tun ní ọ̀nà mi lónìí. Olúwa ṣe lórí ayé mi. Olúwa ṣe ní orúkọ Jésù. Olúwa ṣe, ọba tó pọ̀ nípa àtàgbà, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ó yá ṣe bàbá ní orúkọ Jésù. Ó yá ṣe bàbá ní orúkọ Jésù. Ó yá ṣe bàbá ní orúkọ Jésù. Ó yá ṣe bàbá. Ohun ọ̀tun ńlá, ohun alágbá ńlá, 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 ohun ọ̀tun ńlá, ohun alágbá ńlá ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n lọ́n gbàdúrà. Ó yá bẹ̀rẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ rẹ̀ ní ayé mi lónìí. Ó yá bẹ̀rẹ̀ rẹ̀. Ó yá gbàdúrà. Ó yá bẹ̀rẹ̀ rẹ̀ ní orúkọ Jésù ní ayé mi lónìí. Ó yá bẹ̀rẹ̀ rẹ̀. Ohun ọ̀tun ńlá ní orúkọ Jésù. Ara mi rí ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ ní ayé mi. Ó yá bẹ̀rẹ̀ ní ayé mi. Ó yá bẹ̀rẹ̀ ní ayé mi ní orúkọ Jésù. Ó yá bèrè fún ohun ọ̀tun sẹ́. Ọlọ́run béèrè fún ohun ọ̀tun. Ọdún yìí ń parí lọ ní orúkọ Jésù. Béèrè fún ohun ọ̀tun nínú ilé rẹ, ní gbogbo ọ̀nà rẹ. Sọ pé Jésù kò so ohun ọ̀tun ńlá. Olúwa so ohun ọ̀tun. Olúwa so ohun ọ̀tun. Olúwa so ohun ọ̀tun. Olúwa so ohun ọ̀tun nínú ayé mi ṣe, nínú ayé mi ṣe. Olúwa dáwọ́lé. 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 Ohun ọ̀tun ní gbogbo ọ̀nà mi. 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 Olúwa dáwọ́lé. Bàbá dáwọ́lé. Bàbá dáwọ́lé. Bàbá dáwọ́lé. Bàbá óyá óyá dáwọ́lé. Óyá dáwọ́lé. Óyá dáwọ́lé. Gbàdúrà. Dáwọ́lé. Bàbá dáwọ́lé. Jésù dáwọ́lé. Jésù dáwọ́lé. Jésù dáwọ́lé. Jésù dáwọ́lé. Olùgbàlà dáwọ́lé. Olùgbàlà dáwọ́lé. Olùgbàlà dáwọ́lé. Olùgbàlà. Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, tá bá rí gbogbo agbára kágbára àti gbogbo ipákípá èyí tó fẹ́ di ohun ọ̀tun lọ́wọ́ nínú ayé mi, tó fẹ́ di lọ́wọ́ nínú ayé rẹ̀, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Ó yá ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo ohun tó fẹ́ di ohun ọ̀tun, ohun ọ̀tun tí ìwọ Ọlọ́run fẹ́ ṣe, ohun tuntun tó fẹ́ ṣe nínú ayé mi, gbogbo agbára tó fẹ́ di lọ́wọ́, gbogbo agbára tó lóun fẹ́ fà sẹ́yìn, ó gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ ní orúkọ Jésù. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Ọmọ Ọlọ́run jọ̀ọ́ gbàdúrà. Gbogbo agbára kágbára, gbogbo ipákípá ètò fẹ́ di ohun ọ̀tun lọ́wọ́, ohun tó fẹ́ ṣe nínú ayé mi, lórí ayé àwọn ọmọ mi, Ọlọ́run jọ̀ọ́ ṣe wọ́n mọ́ṣẹ́. Ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Màyídà kàhúlà àtàlẹ́bà. Gbogbo agbákágbá, gbogbo ipákípá ètò fẹ́ di ohun ọ̀tun lọ́wọ́ nínú ayé mi, ní orúkọ Jésù, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Gbàdúrà. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ ní orúkọ Jésù. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Ọmọ Ọlọ́run gbàdúrà, òun fẹ́ kó béèrè fún ohun ọ̀tun ṣẹ́. Ó dán kí Jésù kó ṣe nínú ayé rẹ̀. Màtẹ́rìbà usaida màyíkà ude ọ̀sàkúndàyè bàyílà ọ̀sàkúndèlè bàkútàlẹ́yà ní orúkọ Jésù. Olúwa bí wàá gbá kágbá ètò fẹ́ di ohun ọ̀tun lọ́wọ́ lórí ìrìn àjò mi, lórí iṣẹ́ mi, bàbá mi lónìí, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Jésù ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa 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 ṣe wọ́n mọ́ṣẹ́ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó ṣe wọ́n mọ́ṣẹ́ ní orúkọ Jésù. Ṣe wọ́n mọ́ṣẹ́. Olùgbàlà ṣe wọ́n mọ́ṣẹ́. Jésù ṣe wọ́n mọ́ṣẹ́. Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Pàṣán tẹ́rẹ́tẹ́rẹ́ ayé fi ń jẹ mí níyà, bàbá mo ní fi jóná. Pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́tẹ́ ayé fi ń jẹ mí níyà, Olúwa fi jóná. Pàṣán tẹ́tẹ́ ayé fi ń jẹ mí níyà, bàbá fi jóná. Pàṣán tẹ́tẹ́.
Ayé fi ń yọ mí lẹ́nu. Bàbá, ìjóná o, pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́rẹ́ ayé fi jẹ mí níyà lórí ọmọ. Olúwa, ìjóná ìrìn àjò ẹ ẹ dẹ́rẹ́dẹ́rẹ́ ayé mi jẹ mí níyà. Bàbá, ìjóná o, pàṣán tẹ́rẹ́tẹ́ ayé fi jẹ mí níyà. Olúwa, ìjóná pàṣán tẹ́rẹ́tẹ́rẹ́ ayé fi jẹ mí níyà. Bàbá, ìjóná o, pàṣán tẹ́rẹ́tẹ́rẹ́ o, ayé fi jẹ mí níyà. Jésù Olúwa o, ìjóná pàṣán tẹ́tẹ́ ayé fi jẹ mí níyà. Bàbá, bàbá, ìjóná o, pàṣán tẹ́rẹ́tẹ́ ayé fi jẹ mí níyà. Olúwa, ìjóná. Ó gbàdúrà. Ọlọ́run, lórúkọ Jésù, gbogbo agbára kágbára ètí ń yọ ohun ọ̀tun lẹ́nu nínú ayé mi, gbogbo agbára kágbára, gbogbo ipákípá ètí ń yọ ohun ọ̀tun lẹ́nu nínú ayé mi, gbogbo agbára tó ṣùrùjọ ètò kóra wọn jọ lórí ayé mi tí ń yọ ohun ọ̀tun, ní orúkọ Jésù, gbogbo ipá náà àti agbára náà, ó yá nínú ayé mi, ó yá bàjẹ́ lónìí. Ọmọ náà, gbàdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mayida unda afa kunda iriba asha kunda ada. Ní orúkọ Jésù, gbogbo ọ̀tún agbákágbà, gbogbo ipákípá ètí ń yọ ohun ọ̀tún lẹ́nu nínú ayé mi, ní orúkọ Jésù, Olúwa ṣe wọ́n mọ́ṣà, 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 ṣe wọ́n mọ́ṣà. Ó yá, ṣe wọ́n mọ́ṣà. Gbogbo agbákágbà ètí ń yọ ohun ọ̀tún nínú ayé mi, tí ò fẹ́ kí ohun ọ̀tún kó ṣẹlẹ̀, èyí tí ò fẹ́ kí n rí ohun ọ̀tún sẹ́, èyí tí ò fẹ́ kí n rí ayọ̀ sẹ́, ní orúkọ Jésù, Olúwa ṣe wọ́n mọ́ṣà. Olúwa gbàgbà náà jẹ́ lórí ayé mi lónìí. Olúwa fún mi ní ìṣẹ́gun. Jésù Kristi Olúwa wa. Mo lérò pé gbogbo àwọn èèyàn tó wà níbí ló wá láti orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ká gbàdúrà. Orílẹ̀-èdè lè máa gbàdúrà jura wọn lọ o, because ogun jura lọ. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè lè máa gbàdúrà jura lọ torí pé ogun jura lọ, ṣùgbọ́n kò díṣẹ́ òkùnkùn lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò sì díṣẹ́ Sátánì lọ́wọ́. Ohun tí Sátánì fẹ́ ṣe yóò ṣe, láti pa, láti jí, láti parun ni iṣẹ́ rẹ̀ nìyẹn. Iṣẹ́ mẹ́ta ní í ṣe, iṣẹ́ mẹ́ta ni, iṣẹ́ mẹ́ta ni Sátánì wà fún láti ṣe láyé: láti pa èèyàn, láti jí, láti pa gbogbo nǹkan run. So orílẹ̀-èdè lè gbàdúrà jura lọ. Báwo ni fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀ tá ti wá, ọ̀pọ̀lọpọ̀ ti kú nítorí pé ó ra mọ́tò. Bẹ́ẹ̀ ni, arákùnrin kan wà, ó ra mọ́tò, ó fẹ́ lọ gbé fún, ó fẹ́ lọ fi hàn wọ́n nídìílé wọn. Ìránṣẹ́ Ọlọ́run sọ pé ó mọ̀ dá mọ́ mọ̀ lọ o. Bàbá ẹ jẹ́ ń lọ, bàbá ẹ jẹ́ ń lọ kí n kàn lọ fún wọn pé Ọlọ́run ti ṣe ìyanu. Má lọ, kò tí ì tó. Mọ́tò yẹn ló pa ìgbà tó ń padà bọ̀. Bẹ́ẹ̀ ni, mọ́tò yẹn ló pa. Àti wọn tó ti bímọ, wọ́n fẹ́ lọ jíṣẹ́ pé ajẹ́ kí n lọ wò ó, jẹ́ pé ojú ọ̀nà ló kú sí. Tó ogun jura lọ. Ọ̀pọ̀ èyí bó ti mú ayé rọrùn. Èwo ló fẹ́ pa nítorí mọ́tò sí? O gbé kan, èmi náà lọ gbé kan ní gbèsè ní o gbé kan bá ti lè san. Ọ̀pọ̀lọpọ̀ lè má ṣe nǹkan fún ẹ̀ nítorí pé o ra lé. Tó bá ti ní good credit, ó gbà, ó gbélé rẹ̀. A mọ̀ pé kó tó lè kọ́lé lọ́dọ̀ wọn bẹ̀ yẹn láìpẹ́ adáláyé ìsìn yìí o, tó pé àwọn náà ti ń ṣe mọ́gẹ́jì, wọ́n ti ń ṣe gbogbo yẹn. Ṣùgbọ́n kéèyàn tó lè kọ́lé, kó tó lè ra mọ́tò, ó mọ̀ pé owó ara rẹ̀ ni. Wọ́n mọ̀ pé nǹkan kan orí jájẹ díẹ̀. So ogun jura lọ. So ogun jura lọ. So gbogbo àwọn tó wà á láti gbàdúrà, àní gbogbo agbára kágbára èyí ń yọ ohun ọ̀tun lẹ́nu nínú ayé mi sẹ́, gbogbo ipákípá tó ní ohun ọ̀tun ò ní ṣẹlẹ̀, ní orúkọ Jésù, Olúwa fi ìjà fún wọn lónìí. Ní orúkọ Jésù, múndà yíyà káyìbá ṣáìdà. Ní orúkọ Jésù, Olúwa fi ìjà fún wọn lónìí. Màyídà wúrọ̀bà ó sàkúndà yaba. Olúwa fi ìjà fún wọn lónìí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní kọ́lọ́run kò dìde, ó tú àwọn dá mi ká. Ọlọ́run dìde, kó tú àwọn dá rẹ̀ ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ó yá, Ọlọ́run kò dìde, kó tú àwọn dá mi ká. Ọlọ́run kò dìde, kó tú àwọn dá mi ká. Àwọn tó kórìíra mi, ó yá, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Kọlọ́run kò dìde, kó tú àwọn dá mi ká. Ọlọ́run kò dìde, kó tú àwọn dá mi ká. Ó yá, àwọn tó kórìíra mi láì nídìí, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ó yá, Ọlọ́run kò dìde, kó tú àwọn dá mi ká. Ó yá o, Ọlọ́run kò dìde, kó tú àwọn dá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ayérayé kì í dìde, kó tú àwọn dá rẹ̀ ká. Ẹlẹ́dàá dìde, kó tú àwọn dá mi ká o. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ó sọ fún Jésù, Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa bà ìmọ̀ wọn jẹ́. Dáfídì ní pé Olúwa bà ìmọ̀ Átófẹ́lì jẹ́. Tí Ọlọ́run ò bá bà ìmọ̀ Átófẹ́lì jẹ́ yẹn, yóò borí Dáfídì. Wọ́n ṣẹ́gun rẹ̀ yànyàn. Ó gbàdúrà, Olúwa tú wọn ká. Gbogbo àwọn tó kórìíra ìṣeré nínú ayé mi, gbogbo àwọn tó kórìíra ohun ọ̀tun, gbogbo àwọn tó kọ̀ wù ọ́ pé ohun rere yìí ò ní ṣẹlẹ̀ sẹ́. Àyàwó làkàndá àdìbà kó sùn tálẹ̀ bá. Gbogbo agbákágbá, gbogbo ohunkóhun, gbogbo ipákípá, gbogbo ègún àtìpè ní orúkọ Jésù tó ní ohun rere yóò ní jẹ jáde. Olúwa tú wọn ká. Nínú ayé mi tú wọn ká. Nínú ayé mi tú wọn ká. Nínú ayé mi tú wọn ká. Lórí ọmọ mi tú wọn ká. Lórí iṣẹ́ mi tú wọn ká. Lórí ọ̀nà mi tú wọn ká. Ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. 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 Ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. Ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. Gbogbo ipákípá ní orúkọ Jésù, Olúwa tú wọn ká. Bàbá, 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 Olúwa tú wọn ká. Ní orúkọ Jésù, lónìí tú wọn ká. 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 Olùgbàlà tú wọn ká. Olùgbàlà tú wọn ká. Olùgbàlà tú wọn ká. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúà, Ọlọ́run mi o, ìyá èmi àtogun ayé mi nípa ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ogun ní ń bá mi rìn, ogun tó ń bá mi rìnrìn àjò. Olúwa jọ̀ọ́ lónìí, ya èmi àti ogun ayé mi nípa. Lórúkọ gbogbo ogun tó ní òun ó bọ̀ lọ bí tó bá lọ láyé. Ní orúkọ Jésù, ogun alẹ́ ni mọ́dẹ̀yìn. Olúwa yẹ èmi àti ogun ayé mi nípa. Ní orúkọ Jésù, Olúwa ya èmi àti ogun ayé mi nípa lónìí. Ọmọlọ́run ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó yà ọ́ àti ogun ayé rẹ nípa pátápátá.